Àdánilóró ti fagbára kan ní. Òyìnbó borí bó bá yẹ ò bá rí ọ. Ó ti gbàgbé pé ọba ọ̀run wò ọ́ o. Òyìnbó borí bó bá yẹ ò bá rí ọ èyí. Ó ti gbàgbé pé ọba ọ̀run wò ọ́ o. Ohun tó bá lọ ó kẹsàn-án rẹ̀ o. Àṣegbé ò sí, àṣegbé ò sí o, àṣegbé ò sí, àṣegbé ò sí rárá. Ayé burú ènìyàn máa ń ṣe ká o. Ayé burú ènìyàn máa ń ṣe ká o. Ayé burú ènìyàn máa ń ṣe ká o. Kí ló dé náà tá fi ń para wa? Ó wà nínú òkùnkùn, ohun tá a fà sí mọ́lẹ̀ ní kejì rẹ̀. Ó ti gbàgbé pé àṣegbé ó sì. Ó wà nínú òkùnkùn, ohun tá a fà sí mọ́lẹ̀ ní kejì rẹ̀. Ó ti gbàgbé pé àṣegbé ó sì rárá. Ronú kó tó ṣe kà yẹn o. Ronú kó tó ṣe kà yẹn o. Ronú kó tó ṣe kà yẹn ọ̀rẹ́ mi. Ronú kó tó ṣe kà yẹn o. Because you don't know what will be the outcome. Because you don't know what will be the outcome. Ronú kó tó ṣe kà yẹn o. Ronú kó tó ṣe kà yẹn o.
Oríṣiríṣi kan ló ń ṣẹlẹ̀ ládùúgbò yìí, wọ́n kàn ń pa ẹ̀wọ̀n ṣe oríṣiríṣi, Ọlọ́run máa ṣàánú o.
Wíṣí má nìyí ni ṣá, can you imagine? Ikú náà bí ọmọ wa, ó mà ṣe o.
Ṣé òun ló kẹsàn-án rẹ̀ o? Àṣegbé ò sí, àṣegbé ò sí o, àṣegbé ò sí, àṣegbé ò sí rárá. Ayé burú ènìyàn máa ń ṣe ká o. Ayé burú ènìyàn máa ń ṣe ká o.
Kí ló ṣẹlẹ̀ ní báyìí? Ṣé rí màá yìí, ó ń lọ jẹ́jẹ́ tí ẹni bí mọ́tò kan ṣe sáré wá látẹ̀yìn báyìí, ó kọ́ block ẹ̀mẹ́lẹ́ báyìí, ó kọ́ òyìnbó fún ní gbáù. Yẹ wo ọ̀gá ọlọ́pàá, ìdí ẹ̀ ni mo ṣe sáré pè, torí pé tí mo bá pè yín bẹ́ẹ̀ yẹn, ẹ kò lè dádúgbò kí ẹ bẹ̀rẹ̀ sí ní ṣáà níbo ní mo ṣe sáré pè yín o, ọ̀gá ọlọ́pàá.
Ọ̀gá ọlọ́pàá, ṣe ìbọn yẹn ó tó 20 times tó yín fún máa nìyí.
24 ní 24.
Ó ṣe o.
We need an ambulance.
Ronú kó tó ṣe kà yẹn o. Ronú kó tó ṣe kà yẹn o. Ronú kó tó ṣe kà yẹn ọ̀rẹ́ mi. Ronú kó tó
Kúnlé abiyamọ o, kí ló wá lè ṣe, kí ló ṣe? Olóòlù mọ ewu náà, Olóòlù mọ kí ló ṣe tí wọ́n fi lè pa báwọn.
Jọ ìyáálé ọ̀kan, ṣé o ti mọ̀ kán tó rọ̀ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kókó tó máa bá ṣe ń bá káàánú? Tí nǹkan bá dá wọn papọ̀, wọn ò ní wá yìnbọn pa ẹni tí ò bá jẹ gbè kò lè kú gbè.
Ẹjọ́ ẹlẹ́jọ́ ni kí ẹ máa rò, ẹ ṣáà wà lọ ta wébọ̀n fẹ́mi.
Ẹjọ́ á ti gbọ́.
Ayé burú ènìyàn máa ń ṣe ká o. Ayé burú ènìyàn máa ń ṣe ká o.
Ọ̀rọ̀ pọ̀! Ọ̀rọ̀ pọ̀!
We have to be very fast. Okay, explain.
Ẹ mọ ṣé wọn bẹ lè ṣe òkèèrè báyìí.
Hello.
Hi.
Ṣé ẹ̀yin ni ìyàwó Mr. Bayo Adegoke?
You are very well, and this is my house.
Please, are you aware that your husband was shot?
Ọkọ mi, my husband, shot dead.
Kò possible now. My husband just left a few minutes ago.
Are you traveling?
Ó wà nínú òkùnkùn, ohun tá a fà sí mọ́lẹ̀ ní kejì rẹ̀. Ó ti gbàgbé pé
Kúnlé, Kúnlé. You never hear?
Yeah, wetin? Sharp just come in. You go just dey.
So etí gbọ́.
Pé kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní wọ́n yìnbọn fún Báyọ̀.
Wọ́n ní wọ́n yìnbọn fún Báyọ̀ àbí?
I swear. Ah.
Wọ́n ní wọ́n, where you hear am? Wọ́n ní ló ń sọ.
Ìgbà tí mo confirm ẹ̀, ó ń yà mí gan lẹ́nu.
Ẹ́.
I don confirm am now.
You confirm wetin?
Báyọ̀ ti pààyàn o.
Báyọ̀ pààyàn.
True, Báyọ̀ ti lọ, Báyọ̀ ti lọ, Báyọ̀ ti lọ.
Are you kidding me? Báyọ̀ ti lọ.
Ah, Báyọ̀ ti lọ.
Báyọ̀ ti lọ.
Ah, Báyọ̀ ti lọ.
O dẹ̀ confirm ẹ.
As in, ìgbà tí mo kọ́kọ́ gbọ́ news yẹn, mo ò kọ́kọ́ believe. Mo kàn ní kí n lọ online kí n lọ wò, mo kàn rí RIP, may your soul rest in peace. Mo kàn, ah.
Ah!
Oh. Ah, ah.
Ṣé na so people dey die?
Ah, Báyọ̀ don go. Báyọ̀ don go. Kúnlé, Báyọ̀ don go. Báyọ̀ don go.
Báyọ̀ don go.
Ah.
Ó ń tàfà sí mọ́lẹ̀ ní kejì rẹ̀, ó ti gbàgbé pé àṣegbé ó sì rọra.
Àjẹkí lánàá, ọmọ kúlẹ̀ ni. Ta ni ò mọ̀ pé àjẹ́ àná ló pọmọ jẹ? Ọkọ ẹ̀ kú. Few hours, ìwọ náà kú jáde simultaneously. So tell me how this story is not correlated.
Inspector, please, I need you to believe me. Mi ò mọ nǹkan kan pa ẹ̀, ọ̀tọ̀ ni nǹkan tó gbé mi jáde. It was something else that happened.
Allah Akbar, Allah Akbar, Allah Akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallah bukratan wa asila. Ìyá wa, ẹ kú jókòó.
Ṣé àfa?
Ọlọ́run bá máa gbàdúrà wa, kò ní dójú àdúrà tiwa láéláé. Òkè òkè la máa ń wo òṣùpá sí, òkè òkè náà lè máa lọ ẹ̀yìn wálé láéláé. Tọ́, nínú nǹkan tí ẹni kí n bá yín bẹ Ọlọ́run bá lé lórí, òun náà ni mo ṣe. Nínú ohun tí mo wá bẹ Ọlọ́run bá lé lórí, Ọlọ́run bá jẹ́ kí n mọ̀ pé n tó ń ṣe yín tẹ́ ẹ bá wá bíbà, ẹ̀yin gangan lẹ ṣokùnfà ẹ, ẹ̀yin gangan lẹ fà á.
Bí ti báwo fà?
Nítorí pé ìfẹ́ lẹ fi wọlé ọkọ, ìfẹ́ lẹ fi ṣàṣàyàn ọkọ, ẹ wá atọ́nà, ẹ wá àkàsọ̀. Èèyàn dẹ̀ máa ń wá àkàsọ̀ tí yóò júwe nǹkan fúnni ni téèyàn ò fi dé ibi téèyàn ń lọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé béèyàn bá fẹ́ gun òkè ilé, èèyàn kò lè déédéé gun òkè, kéèyàn máa gun òkè ilé lẹ́ni bí ìgbà tí ó já sí pé èèyàn á kàn déédéé bá rẹ̀ lókè. Kò ṣeé ṣe. Ilé tó bá ti jẹ́ ilé pẹ̀tẹ́ẹ̀sì, ẹ rí i pé a máa fi àkàsọ̀ sí táwọn èèyàn ń pè ní ládà. Àkàsọ̀ yìí ni ó gbé wa dókè. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ gbéyàwó, òkè lọ̀rọ̀ gbéyàwó, kì í ṣe nǹkan lẹ́lẹ̀, kì í ṣe nǹkan yẹpẹrẹ. Nígbà tẹ́yìn wá padà wá fẹ́ mú ṣàṣàyàn ọkọ tẹ́ fẹ́ wọlé ọkọ, ìfẹ́ lẹ́yìn wò, ẹ rò pé báwo làárọ̀ ó ṣe rí, báwo lọ̀sán ó ṣe rí, báwo lálẹ́ ó ṣe rí. Ẹ̀gbọ́n tánàbí Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀gbọ́n tó sọ ni. Ànábì ní pé mọ̀ khaba mọ̀nìsítàkàrà wàlá nàdàmọ̀ mọ̀nìsítàṣàrà wàlá àlà mọ̀nìtàsọ̀dà fi náfàkọ̀. Ànábì ní kí kò ní pòfo gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣèwádìí kó tó ṣègbésẹ̀ lórí ètò ilé ayé. Wàhálà nàdàmọ̀ mọ̀nìsítàṣàrà, ó tún wá ní kò ní pàdánù gbogbo ẹnikẹ́ni tó bá máa ń gbàmọ̀ràn. Bàbá wa fẹ́ gbàmọ̀ràn náà, ká wo onímọ̀, ká wo ọlọ́gbọ́n, ká wo olóye. Kì í ṣe ewu orí, kì í ṣàgbàlagbà la fi ń tọ̀yàn lẹ́pẹ́ gbàmílámọ̀ràn. Tó ṣeé ṣe kó jásí pé ní ta fẹ́ gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀ yìí kó má nímọ̀ nípa nǹkan ta fẹ́ gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀. Wọ́n là pàdé àgbàlagbà lọ́nà àní kò fún alámọ̀ràn. Àmọ́ bóyá wèrè ló yá àdàgbà ni, bóyá ọjọ́ tí wọ́n wò sàn, bóyá ọjọ́ kejì lèèyàn pàdé. Èèyàn gbọ́dọ̀ wọ́ lọ́gbọ́n onímọ̀ olóye. Wàhálà alámọ̀nìkítà sọ̀dà kò dẹ̀ ní padà di ẹni tó já sí pé a kí ọwọ́ bá kòkò ní mú nǹkan jáde, ẹni tó bá ń ṣọ owó náà. Èyí tí wọ́n fẹ́ lò ń bẹ̀ ní tálákọ̀ọ́kọ́ yẹn. Ṣe rí kí n má purọ́ fún yín. Tòwádùn kan ní tẹ́ ń wò yìí, ọ̀rọ̀ tó já sí pé òdodo ló máa ń sọ gbogbo ìgbà ni, kì í parọ́ o. Òdodo tí Kùránì dẹ̀ tún jẹ́ kí n mọ̀ ní òní ni wípé bí ẹ bá lu 100 ọdún nílé ọkọ yín, Wàláì tàláì sún bí lálẹ́ láìláìlá wà ẹ̀ lè bọ́ pa. Alukurani ló wí mọ̀mọ́, ìyá wa, Alukurani ló sọ. Àmọ́ Ọlọ́run ọba tẹ́ rí yẹn, Ọlọ́run bò kúkú rorò, Ọlọ́run bò rorò, torí pé ó sọ pé inna Allaha gàfúrù, ó wá tún fi kún pé á má pàdé sàláfà. Ọlọ́run bá jẹ́ ká mọ̀ pé òun Ọlọ́run bò wọn ọba aláforíjì ni. Bẹ́ẹ̀ dà bá ṣe àṣìṣe nínú tí ó mọ̀ tẹ́lẹ̀ rárá rárá, Ọlọ́run bá ní màá wá fojú fò, màá ṣàìṣe, màá padà wá kẹ́. Ọlọ́run bá náà mọ̀ pé èyí tó ṣẹlẹ̀ yìí kì í ṣe ń tẹ́ ẹ mọ̀, kì í ṣe ìfẹ́ nú. Ọlọ́run bá ti ṣàmójúkò ń bẹ̀, àti pé pàápàá Ọlọ́run bá wá tún tàn mọ́lẹ̀ sí ihun tí yóò jẹ́ ọ̀nà àbáyọ.
Ẹ jọ̀ọ́, kí la máa ṣe tó fi jẹ́ pé èmi àtọkọ mi náà á lè wà, á dẹ̀ máa bímọ?
N tá a máa ṣe, bó ṣe já sí pé ẹ̀yin náà lẹ jẹ́ okùnfà gbogbo wàhálà àti ìdààmú yìí, ẹ̀yin náà tún lẹ máa jẹ́ okùnfà ọ̀nà àbáyọ.
Lọ́nà wo, àfà?
Dà fún yín lọ́nà yìí pé ẹni tó jẹ́ ọkọ yín gangan gangan, tó jẹ́ ẹni tọ́lọ́run bá yàn fún yín látọ̀run wá, ń bẹ lákàtà yín, ẹ̀ sì mọ̀.
Lákàtà mi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé fámìlì mi mo fẹ́ wá fẹ́ ni àbí kí lákàtà?
Kì í ṣe fámìlì yín, kì í ṣe ẹbí yín, àmọ́ ẹni tá à ń sọ yìí, ó ń bẹ lábẹ́ òrùlé yín, ẹ̀ ń raṣọ sí lọ́rùn, ẹ̀ ń fún lóúnjẹ jẹ.
Abẹ́ òrùlé mi? Ah, èmi àtọkọ mi náà la jọ ń gbé. In fact, a lọ́mọ ọ̀dọ̀. Okay, àwa mẹ́ta là ń gbélé. Èmi, ọkọ mi àti.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ṣé dáadáa lẹ́lẹ́? Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtàárọ̀. Mò ń kí yín, mò ń kí yín. Ẹ káàbọ̀. Madam, madam, ẹ káàbọ̀. Ah, ẹ gbà mí. Bó o ní madam ṣe ń wò mí bíi pé àjòjì ni mo jẹ́ nulẹ̀ nígbà tí ìṣe pé mo ṣẹ̀ kó dé nulẹ̀ yìí? Wọ́n ṣe dáadáa sí mi kó tó jáde lọ. Àbí èèyàn kan ti múnú bí wọn ni? Kí wá ló lè ṣẹlẹ̀? Ẹni lọ bá wọn pé kí ló ṣe wọ́n ni. Ilé ayé gan kò tiẹ̀ wá báláǹsì mọ́. Kọ́lọ́ ń ṣàánú èèyàn ni. Ẹ wo rí ayé òsì, ayé ìyàtọ̀ àwọn ọkùnrin tá a wá nìsín. Ọkùnrin ní ó sanwó ilé, ọkùnrin ní ó sanwó omi, ọkùnrin ní ó raṣọ fọmọ, ọkùnrin ní ó sanwó skul, á ṣe gbogbo ẹ̀. Ẹ́ kẹ́sì mọ́ àwọn ọmọ tá à ń torí wọn kúkú wèrè lọ iná nísìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn wọn á appreciate bàbá. Ìyá nìkan ni. Ó táwọn wèrè tí wọ́n láwọn ń kọrin, ìyá nìkan ló ń celebrate. Wọ́n forget àwọn bàbá wọn. Ìka ni mọ́mí ooo wọ́n pẹ́ láyé, ṣé ká bàbá wọn ṣé ká sọ́kú dànù ẹ́? Sweet mother, I no go forget you. Wọ́n lè forget àwọn bàbá káyé tí wọ́n sá málámálá. Ẹ́ ó tiẹ̀ tó òbí eré òun náà kọrin, ó ṣe màmá ní màmá mi, màmá ní màmá tí mo ní òbí méjì, ó fi bàbá sí in conjunction, ọmọ máa fòun náà sí in conjunction. Ọmọ táyé bí náà ṣe tiẹ̀ o. Ìyá ní wúrà yìí ebi ètò yá yí o, bàbá ò wúrà rárá. Ọ̀sán ni ìyá ní wúrà rárá, bàbá ní jígí jígí tí ò ní pẹ́ fọ́ dànù lọ́ fi qualify life wa. Orí burúkú ó ti wà nú ayé yìí, ó nìkan ó ní mọ̀mọ́ tó máa ń kọ fún bàbá àti gbé bá bá rèlé bọ́mọ kan kọ́ fún mi, wọ́n máa gbé yàrá yẹ ẹ̀rí lé. Èmi èèyàn kan bá ní ẹ mò ń ṣiṣẹ́, mò ń nànà kùnà, mi ò ní nànà kùnà, màá torí ọmọ kan máa ṣe wàhálà tó á dọjọ́ ogbó yóò máa celebrate ìyá rẹ̀. Ẹ jẹ́ kémi náà jẹ fàájì mi.
Kí ló ń ṣe ọtí obìnrin?
Bá rówó mi kí n pẹpẹ sùn kí n gbogbo ẹ olú ẹkú lẹ́kọ̀ọ́ ìgan àwọn wèrè tó fẹ́ dùyàn owó àpò ni wọ́n kọ̀kọ́ kó èyí bó mo ti ah ọ̀rọ̀ pọ̀ rí ẹ̀ ò pé ẹjọ́ wèrè tó ń ro ó mọ̀ pé fóònù ń ríngì. Ẹ hello.
Hello, ọ̀rọ̀ pọ̀, báwo ni?
Yeah, má bọ̀, má bọ̀ nínú ilé, mo ní ìdẹ́kun láti wá bá mi ṣe sí.
Yes ma. As your Lord say faces. Mo dé tán, mo dé tán. Ah, Ọlọ́run tó ń bá tiẹ̀ rọ́mọ kankan wá bá mi gbé kínní kó n fa ìbésàn. Èmi ò mọ̀ pé ó rí. Olórí burúkú fóònù. Mo ń reset ara ẹ̀. Èmi ò mọ̀ pé tó ti wà vibration. Ikàn ríngì ríngì, èmi ò gbọ́.
It's okay, that's fine. Báwo ni? Ṣé wà okay?
Àdúpẹ́ mọ́.
Ṣó ti jẹun?
Mo ti jẹun, mo ti jẹun.
Ṣó yó dáadáa ṣá, torí okùnú la fi ń gbé títà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, olókun.
Alpha, ṣó ti get?
Mo sọ parọ́ gírángì ni.
Ṣó lo padlock láti tì?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn tó máa ń kí ẹ ládùúgbò tó máa ń kọjá, ṣé kò sí kankan nù wọn níbí?
Wọ́n wà, kò sí ẹnì kankan nínú ọgbà. Àfẹn tó bá fẹ́ fo ilé wọlé ló tún kù, kò sẹ́nì kankan.
Kí ni nǹkan tó wá ń ṣe sí?
Ní ìṣe nǹkan kan, mo kàn jókòó sẹ́nu ọ̀nà náà, mo mójútó lé.
Ó ní nǹkan tó fẹ́ bá mi ṣe. Lókè.
Lókè. Kí lè gùn mí ṣe tó lóun ò fàárọ̀ jù? Ó yá. Ok ma.
You are so funny, you know.
Yeah. Tí mi ò bá fọ́ ní sí ìyàwó mi, ta ni wọ́n fẹ́ fọ́ ní sí? Guy, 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 guy. Anyways, there. Ibi kí wọn nú, kọ́rọ̀ mi tó, ó ti mọ̀, ó ti mọ̀.
Ah,
I am famished, honestly.
oh, like oúnjẹ jùjọ. Ah,
Babe.
look, let me tell you, kò tí ẹ̀ wùn mí kí n wọ kitchen. That's the truth. Kitchen yẹn rún sí mi. Bóyá ká place order kan máa ṣe delivery.
Oh, need order. I want to eat your food.
I don't feel like getting into the kitchen. Ó lọ òórùn kitchen rún sí mi actually. And then, if you can't stand the heat in the kitchen.
Ṣe Shindara. Kí ló ṣe baby? Díẹ̀.
Hey, wàhálà ti wà o.
Wàhálà?
Bẹ́ẹ̀ni,
Wàhálà bíi ti báwo?
ọ̀rọ̀ pọ̀, mo ti lóyún.
Ẹ ti lóyún lẹ wá sọ pé wàhálà wà. Ohun ayọ̀ ní tó yẹ kẹ́ ẹ gbàlùkẹ́ ẹ mọ́ ọjọ́ báyìí ni.
Ah, kò tún yé ẹ.
Kò yé mi.
Ìwọ ló lóyún tó wà nínú mi.
Èmi ni mo lóyún. Èmi bá mi àfìgbà tí mo padà sọ́yọ́. Ẹ ti jẹ́ kí sẹ́ bọ́ lọ́wọ́ mi. Ẹ ti kú bá mi.
Wo, farabalẹ̀ o. Sórí, mo ti jókòó, mo ti rò kó tó di pé mo wá sọ fún ẹ. Mo dẹ̀ ti rí rò. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àtoyún yìí àti ìwọ, mo máa tọ́jú ẹ̀yin méjèèjì pa. And the only way tá a ṣe lè achieve yẹn ni pé first step, a gbọ́dọ̀ kúrò nílé. Yes. Now, mo ti bẹ̀rẹ̀ sí máa ro country tó máa easy tá a máa lọ, tó jẹ́ pé kò ní sójú tó máa mọ̀ wá bẹ̀. So a máa travel out ni. Èmi máa bẹ̀rẹ̀ processing yẹn, and gbogbo àwọn nǹkan tí n bá need information àti papers tí n bá need lọ́wọ́ ẹ̀, máa jẹ́ kó wà mọ̀. Kò kàn ní kí n sọ fún ẹ sílẹ̀ ni.
Kò sí wàhálà.
Má wàá sọ fẹ́ni kankan o. Má jẹ́ kí anybody gbọ́ o. Bóyá pé òun travel lọ síbi kan àbí pé ó ti yẹ.
Ó yé mi, ó yé mi.
Téèyàn bá mọ̀ ṣó mọ nǹkan tó lè ṣẹlẹ̀.
Mo mọ̀. Ẹ ṣé, ẹ ṣé.
Mo fi documents sí o. Check.
Ah. What? Jesus. Ah! Shindara! Shindara! Shindara!
Yeah, baby.
Shindara!
Yeah, baby, kí ló ṣẹlẹ̀ náà?
What's the meaning of this? Kí ni ìtumọ̀ eléyìí? I mean, what is the meaning of this?
Calm down.
What do you mean, calm down? I need an explanation on this.
It's not what you think.
So what is it?
Please just chill.
Listen, má tiẹ̀ try àti explain anything because I have seen all your traveling documents. Ìwọ àti ọ̀rọ̀ pọ̀. My own gate man, common gate man, ló fẹ́ bá travel. In fact, Shindara, you are a disgrace, you are a shame, you are an embarrassment to womanhood. And let me tell you, to even worsen the matter, you are even pregnant for him.
Yeah. No, no.
What do you...
Mi ò lè lóyún. Kò bá.
So how do you explain this?
I guess I.
Can you explain this?
I can't. Bá fún mi láyè.
Listen, listen. I don't want to hear anything. Listen and listen good. I am stepping out of this house. And by the time I get back, I don't want to meet here. Tí n bá padà dé bá inú ilé, òkú ẹ̀ ló máa gbé jáde inú ilé. Nonsense. Tí n bá padà dé, I'll kill you.
Yeah. Yeah. Ah. Ah. Yeah, yeah, yeah. How did I? Mistake wo lélẹ̀? Mistake wo lélẹ̀? How did I? Ah, tèmi bá mi. I am done.
So báwo ni ọ̀rọ̀ tó sọ́nsìn, báwo ni ó ṣe vindicate ẹ pé ìwọ kan ló pa ọkọ ẹ?
Bọ́kọ mi ṣe bínú jáde yẹn, lèmi ṣe wò pé èèyàn tó bínú jáde báyìí, kí ló máa ṣẹlẹ̀ tó bá fi dé? Òun lèmi fi park tí mo fi fẹ́ tiẹ̀ lọ dúró síbì kan náà pé kó má lọ jẹ́ pé ó máa ti lọ prepare mind ẹ̀ for something. Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Mi ò mọ̀.
Gbogbo ìwà bí tó wù láti fi bo àṣìṣe ẹ mọ́lẹ̀, gbogbo ẹ ló ti tú sí wa lọ́wọ́ báyìí sí. Ọ̀rọ̀ pọ̀, kí ló dé tó fi pa ọ̀gá ẹ̀?
Èmi bá ọ̀gá? Ọ̀gá ọlọ́pàá lónìí jẹ́ ọ̀rọ̀ náà mi àdínà kí dead boss o. Ṣé yóò mọ̀ pé ká dé alẹ́ ká tún ṣà, ọmọ ẹlẹ́yin ò gbọ́dọ̀ dọ́rọ́ ẹ̀wò láṣàkìtì ẹ̀ mọ́ta bó ní ṣe pọ̀ ọ̀gá? Mo sì ṣàlọ gbogbo ọ̀rọ̀ yìí tó o. Sàbúrì, Sàbúrì, Sàbú.
Ọlọ́pọ̀.
Kí ló dé tèmi bá mi ò, mo ti pẹran o. Tí bá tiẹ̀ fẹ́ sọdún léyà, ṣé kò dájú èyí tó ṣẹlẹ̀ sí mi lọ? Ṣé o mọ̀ pé tí ọmọdé bá pẹ ikú, ó máa dá jẹ? Tó bá pa ẹyẹ, ó máa dá jẹ.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Tó bá wá pa àrò gidigba, ó máa gbé lọ káyẹ̀ mọ́lé ni o. Ní tí mo pa àrò gidigba ni.
Ọ̀pọ̀ ní wọ́n ti pé gate máa ń wọ̀, kí ni wọ́n náà wá lọ síbi mọ́tò tí kò wá lọ gbé mọ́tò ọ̀gá ẹ̀dá tó wá lọ fi pẹ̀rọ ní street? Kódà.
Sàbúrì, bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé mi mọ mọ́tò wà ní kí n ti gate man pẹ̀lú mọ́tò? Wo bí mọ̀jẹ̀ tán o, mo ti fọ́ pẹ̀lú street, street tí wàá fuck me up, street fuck me up yánnayànna.
Gbogbo yẹn sí.
So sáà mọ̀rọ̀ tí mo sọ fún pa èmi àti ìyàwó ọ̀gá.
Ah! Wípé ìwọ o máa ń tọ́kọ sórí Ọbàtálá ìyàwó ọ̀gá, o máa ń fi bọ̀ọ̀lì kéku ẹ̀.
Ìwọ náà mọ́ sàsọjù, ṣe bóun ló wọ́ mi mọ́ra, ṣe bóun ló gbé súnmọ́ mi, kì í sáà ṣe tó wù mí.
Ìwọ náà wà mọ́ra.
Ìyàwó ọ̀gá wa pè mí báyìí o, ló bá sọ fún mi pé pípẹ́ sí o, òun ti lóyún, pé kémi àtòun kásápò ńlé.
Ah!
Kí ni?
Ọpẹ́lọpẹ́ rẹ.
Kí ni?
Ọpẹ́. Ẹ̀dọ̀ ọpẹ́ mi.
Kí ló tó ń gbẹ́sẹ̀?
Ah! Tó bẹ́ irú kan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, oríire ńlá ni.
Orí
Daddy, ẹ gbà wọ́n lẹ́pọ̀ àwọn ọ̀nì.
Ọ̀ní.
Ọ̀nì.
Ah! Àtijọ́ tí mo ti bí ọmọ yìí, bí mo ti wò pé ṣe máa jèrè ọmọ yìí, èmi náà wò kò sí nǹkan tí mo rún ẹ rí. It's possible, it's not possible ni, kò possible rí. Èmi náà ti wò àkọsẹ̀jayé ẹ̀. Láti jọ́tọ̀ ti bí ẹ tó yẹ pé lọ́jọ́ kó mọ láti àárọ̀ dalẹ́ báyìí, òjò rọ̀ ni. Gbogbo àwọn tó yẹ kó wá mú mi lọ́wọ́ lọ́jọ́ kó mọ, mi ò rówó kankan gbà.
Daddy, kí ló wá ṣe mí báyìí sí?
Tó ṣe ẹ́, ó ṣe máa padà béèrè lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ ni, ṣáà wọlé lọ. Torí ìta sọ ìmá fìgbẹ́ ìta ṣe dé, àbọ̀ wá bá mi, àbọ̀ wá bá mi, àbọ̀ wá bá mi.
Èmi ò tiẹ̀ fẹ́ ká yà síbẹ̀ o.
Sórí nǹkan tó ṣẹlẹ̀, ṣé wàá rí ìròyìn tó mú wá, ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn tó dáa ni. Ìròyìn tó dáa ni. Nígbà tí wàá tọ̀gẹ́ ẹ bá fẹ́ sálọ, ẹ sálọ.
Bẹ́ẹ̀ bá sì lè fi tẹ̀fẹ́ sá lọ, ẹ má bọ̀ ní Gbọ́ra, torí pé gbogbo àwọn Fúlàní tó tiẹ̀ ń dà wá láàmú Gbọ́ra tó ń jiyàn gbé gan. Sórí àwọn Sunday Igboho ti lé wọn padà, gbogbo Ìbàràpá ti mọ́.
Sàbúrì, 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 ọ gbádùn o, kí ló dé tó ro bí irú ayé mi. Àpadà sí orí burúkú ni nígbà bí ìjọba fẹ́ kólẹ̀ tó wá gbàgbó ọ̀rá lọ.
Wọ́n sì wọ́n Sunday Igboho ti bá wa lé gbogbo àwọn Fúlàní kú o.
Ṣé nǹkan tó ń sọ fún mi ni pé nǹkan ayọ̀ ní tó ṣẹlẹ̀ sí mi?
Àsìkò tó máa lẹ́nu rèé.
Kò sì ní lẹ́yìn.
Tó máa gbẹ́sẹ̀ tó gbẹ́sẹ̀ tó gbẹ́sẹ̀ tó gbẹ́sẹ̀, àsìkò tó máa lẹ́nu tó máa lé gọ́nà eléyìí.
Èmi ò rú lọ bá òun. Kódà ẹ̀rù ti bà mí tẹ́lẹ̀, àmọ́ nísìnyí tó wá sọ̀rọ̀, ọkàn mi balẹ̀, kódà mo dáàbò.
Èmi gan yọ̀
Ọlọ́run mo rú.
Ó ṣe bàbá oníméjì.
Àní o mọ̀mọ́ jí mọtí mọ́, tó bá ti jí mọtí bẹ́ẹ̀ wọ́n máa ń dàrin àjò ayé ẹrú ni. Ìṣọ̀tí. Èwo bàbá àbèjì, ṣé ọ̀rọ̀ pọ̀ kan ló wà wájú ẹ báyìí?
Èyí tó wà nú ọ̀gá ẹ̀ yìí yóò ìbejì ní òbí bí.
Ọmọ tí wọ́n ti bí pẹ̀lẹ́ àwòràwọ̀. Wọ́n bí ó mọ̀ pé ọlọ́mọjà sórí ibú, bàbá ò gbọ́dọ̀ sàmì. Sórí kúrú náà torí ìfò tí ń ṣe sáré oríire ni.
Àtòrí ibú.
Wo mo dáàbò fún ọ. Orí ẹ wá.
Ọlọ́pàá.
Ọlọ́ọ̀jẹ́.
Ọlọ́pàá pọ̀s pọ̀s.
Kí ni gbogbo àlàyé tó ṣe ń sìn, kí ló ní ṣe pẹ̀lú pípa ọ̀gá ẹ̀?
Mò ń bọ́rọ̀ bọ̀ ẹ látótónu mi pọ̀. Ṣé bẹ́ẹ̀ tiẹ̀ jẹ́ kí ẹlẹ́ẹ̀dẹ́ mi kó pẹ́ ẹ̀dẹ́ rẹ̀ náà kẹ́ tó mọ ibi tí mo fẹ́ forí ọ̀rọ̀ sọ? Ṣe rí ní ọjọ́ tí ọ̀gá jáde nílé yìí. Ọ̀gá, ẹ filẹ̀.
My friend, will you get back from there? Má jẹ́ níbi géètì ẹ o.
Ọ̀gá. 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 Bó lọ̀gá ṣe dírẹ́fù báyìí lé ní ẹgbàá. Àbírú kọ́nsẹ̀pì àdánwò tínú Ọlọ́run ò dùn sí wo lọ̀gá wá gbé jáde lé ní. Àbọ̀gà ti gbọ́jà ni. Kóyè kan ti lọ fa loud, àbọ̀ ti lọ mú pọ̀pọ̀. Tí wọ́n wá sí wọn bí kọ́mọ̀ ṣiṣẹ́, kọ́mọ̀ ṣiṣẹ́, tó wá sí géètì fúnra wọn. Ẹ nígbà tó wá sí géètì lẹ́ẹ̀sì tí wọ́n pàdé, ṣé báwọn lọ́ní má jẹ́ kí n rí ọ níbi géètì wọn? Ẹ kó lóye mọ́ lọ débẹ̀ sí kò mọ́ di wàhálà. Kò sí wàhálà o, àtẹ̀mí àti géètì àjọmọ̀ wo ara wọn ni o. Ìwọ dókè mi náà dúró, àjọmọ̀ sí tiwa, no fight, no fighting. Kí wọ́n á máa wo géètì láì ya wèrè, má jẹ́ kí n rí ọ bí géètì. Èmi náà yà, ó sì dà, ó yá jòkó jẹ́jẹ́. Kò sí pé ó níyàwó ọ̀gá sáré wá pè mí pé tí n tètè lọ máa kó gbogbo àwọn ẹrù mi o, gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ wa pé kí ọ̀gá mọ́ bá wa nílé torí pé ẹni tó bínú lọ àmọ́rú àrà tí wọ́n lè dá. Èmi tiẹ̀ ń bínú pé ah, bóòlù olúwo ṣe kó ẹrù torí àwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ pé láràárọ̀ lèmi máa ń fún ọ lóúnjẹ, àwọn ẹyẹlé tí mo ń fẹ́ wá kọ́mpásì wa tí mò ń fọ oúnjẹ fún pé ah, bóòlù àwọn ọmọ ìṣèfẹ́ kóòpù báyìí torí Ọlọ́run. Àwọn yẹn lè mò ń wò pé ah, ìkàlà fẹ́ ṣe fún wọn kó tó di pé mo wọlé mo lọ kẹ́rù òun lẹ́yìn náà dé o.
Wá ọ̀rọ̀ pọ̀, kí ló tó ń sọ wótòwótò lẹ́nu náà? Wọ́n gba òròmọ adìyẹ lọ́wọ́ kù, ó ní kí ló dé tí wọ́n jẹ́ kó ń rákìtàn lọ́jẹ́. What's your problem? We're only trying to help you.
Ah, ọ̀gá ọlọ́pàá, ọlọ́mọdé arógun àsáré pè ọmọ búrẹ́dì tó gèètì ò gbọ́dọ̀ sàmí o, torí tí ò bá sáré dún kí ló fẹ́ jẹ láyé rẹ̀? Ṣé ẹ fẹ́ kí n parọ́ tí n kò sí mọ́ra mi ni?
Ronú kó tó ṣe kàyẹn ọ̀rẹ́ mi, ìrònú kó tó ṣe kàyẹn o, because you don't know what will be the outcome, because you don't know what will be the outcome.
Bọ̀ kí ló wá ṣẹlẹ̀? Mo sọ fún mo bọ̀ lọ́dọ̀ ẹ̀ lọ́la, kí ló tó wá yíká láti sáré nílẹ̀?
I have a surprise package for you. So iPhone tó ti ń béèrè lọ́wọ́ mi láti jọ ẹ̀, guess what? Get mo ti bẹ́ẹ̀ get it.
Like seriously? Ṣé o ṣe? Ah, jẹ́ ká lọ. Wọ́n sí ní wọ́n ní ìṣòro.
You don't know what will be the outcome. Ronú kó tó ṣe
Ẹ wò, ṣe rí case tó wà lọ́wọ́ wa yìí, tí mo bá ní kó confuse mi, irọ́ ni mo pa ọ́. Ó wà too too confusing.
Àbí tálá rí lè fẹ́ sọ pé ó pa Mr. Bayo?
Ẹ wò, ẹ wò, ẹ̀yin guys, ṣẹ́rí with the look of things, mo feel pé security man yẹn àti madam yẹn wọ́n ní hidden agenda.
I love you, I love you. Lórí irọ́, láíláí lover.
Bíbí mi lè parọ́ fún ẹ. Ó mi kàn fẹ́ sílé, kàn fẹ́ fi ṣìyàwó, kó bí ogbó ọmọ inú ẹ̀ kó bí fún mi.
Ìyẹn ẹ̀yin náà, ẹ dẹ̀ lè gbẹ́rù mi.
Àwọn ọ̀rẹ́ yẹn ni ọ̀rẹ́ mi capable gan.
Máa tọ́jú ẹ̀ pọ̀, máa tọ́jú ẹ̀ pa.
I do not think so. Like, I totally disagree with you. Mi ò rò pé woman yẹn mọ̀ kankan pa kú ọkọ ẹ̀.
Good afternoon. What do you care for?
Well, fún mi ní Budweiser.
Okay, Budweiser.
I'll go with Snap.
Okay, what about you?
Just give me orange.
Okay, I'll be with you in a moment.
All right, but.
Ó tó jọ àpẹẹrẹ náà ti wọn. Ẹni ká jókòó, àjókòó tá láì jókòó, ẹ ti jẹ́ ká ọdẹ ẹni tì, ẹ ti kó gbólé síwájú wa.
Ẹni ká mú láti fi pẹlẹbẹ ni ẹ máa wọrí, ó sì máa.
Wọ́n bẹ́ẹ̀ kí jọ.
Ok, ọmọ yẹn làkó fún wa ní champagne àti àbí kán gbé champagne wọlé.
Irú fóònù wo ni Mr. Bayo ń lò?
iPhone 8 Plus lọkọ mi ń lò.
iPhone 8 Plus. Ṣé ẹ lè rántí bóyá wọ́n mú fóònù yìí jáde níjọ́ tí wọ́n jáde?
Ọ̀gá, ẹ fi
My friend, will you get back from there? Má jẹ́ níbi géètì ẹ o.
Ọ̀gá. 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 Bẹ́ẹ̀ ni, wọ́n kó jáde torí pé wọ́n kó sórí mọ́tò kan tó lọ sí géètì. Nígbà wọ́n sì sí géètì tán, wọ́n kó kan tó drive off.
Ó yẹ ká lè track fún yẹn.
Of course.
Bàbá.
Ọ̀gá ọlọ́pàá.
Kí lẹ̀yin ṣe báyìí? Ẹ yẹ ń para station ni.
Ọ̀gá ọlọ́pàá, ìmọ̀ ń para ọmọ mi tó fọ̀kadà kàyàn lápá, wọ́n ì fi lẹ́lẹ̀. A ní àfi tó mọ tó bá kán lápá tó bá gbádùn. Ó sì ti gbádùn, kódà wọ́n ti dìchájì ẹ̀, kó o fọmọ mi lé, ọ̀gá ọlọ́pàá.
Oh, ara ọmọ ti yá ń sìn. Ọ̀ àìtí release ọmọ yẹn. Ẹ tẹ̀lé mi lọ.
Ẹ mọ̀ sí wọn o.
Ayé burú, ènìyàn máa ń ṣe ká o. Ayé burú, ènìyàn máa ń ṣe ká o.
Just go, go.
Ènìyàn máa ń ṣe ká o. Kí ló dé náà tá fi ń para wa? Ayé burú.
Ẹ jọ̀ọ́, ní sùúrù, ẹ jẹ́ kí n ṣe pé mọ́tò náà, ẹ jọ̀ọ́.
Ó ṣe kí ni? Ok, má worry, ìwọ ò ní láti bẹ̀rù. Tí a bá ti dé àgọ́ wa, definitely o máa ṣàlàyé ara ẹ̀. Ṣùgbọ́n sọ pé boyfriend ẹ ló ra fóònù yìí fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Okay. Then you don't have a problem. Huh? Check out lọ sí station lọ. Move.
Kí ló dé náà tá fi ń para wa? Ayé burú, ènìyàn máa ń ṣe ká o. Ayé burú, ènìyàn máa ti ń ṣe ká o. Ayé burú, ènìyàn máa ń ṣe ká o. Kí ló dé náà tá fi ń para wa?
Farabalẹ̀ yá yìí. Mi ò ní kẹ́ má ṣiṣẹ́ yín torí kò sẹ́ni tó kọjá òfin. Ìyá Kúnlé, ní sùúrù. Ọ́fíìsà, ìyá ọmọ yìí rè, èmi lèmi bí. Ẹ dákun, kí ló ṣe gan tẹ́ fi wá mú?
Ẹ sà, mo respect yín nítorí pé ẹ jẹ́ àgbàlagbà ni mo ṣe dúró, mo ṣe dá yín lóhùn. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ mọ nǹkan tí ọmọ yín ṣe, ẹ máa pàdé wa lágọ̀ọ́ wa. We are moving.
Ẹ wá,
Move it. Move it.
Ẹ wá, ẹ wá gbà kínní yìí.
Má jẹ́ kó lọ, má jẹ́ kó ọmọ yẹn lọ. Ṣé ó dẹ́ wọ́ mi níran? Ṣé ó dẹ́ wọ́ mi níran?
Ẹ farabalẹ̀. Sódẹ́ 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 sódẹ́.
Ojú rẹ lọ tí màmá yẹn lọ.
Ìyá Kúnlé, má ṣe bí obìnrin. Ẹ ṣe bí wọ́n ti mú Kúnlé lọ. Ìwọ fi Kúnlé lẹ̀ pẹ̀lẹ́ mi. Sọ tó bá máa fi lóṣù kan bí tí wọ́n mú lọ yẹ. Tí ẹ̀ bá filẹ̀ tó bá sun 30 days tí ò bá padà dé.
Bọ̀dá mi.
Ẹ máa wọlé ná.
Bọ̀dá mi.
Ẹ mọ̀ pé ìyá wà.
Ayé burú, ènìyàn máa ń
Báyọ̀ Adégòkè tẹ̀ pa tí ìwọ lọ ta fóònù ẹ̀ fún Kúnlé. Kúnlé ló jẹ́ kó yé wa pé ìwọ ló ta fóònù fóun, tí ìwọ dẹ̀ jẹ́ kó yé wa pé ẹ̀yin méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Kí ló wá dé tí ẹ fi pa Báyọ̀ Adégòkè?
Àtọjọ́ tí mo ti ń fi àwo òyìnbó jẹun kò fọ́ mọ́ mi lọ́wọ́ rí.
Mo mọ̀ pé ọmọ kindergarten ni mò ń bá rìnrìn àjò. Ah, tí mo dẹ̀ rò pé ó ti wọ secondary school.
Lórí burúkú yẹn. Ah! Are you mad? Are you normal? Kí ló kọ́ mi àtàwọn òyìnbó? Ta ló mọ ojú ọ̀rọ̀ lárí? Tó bá fàwọn òyìnbó jẹ, kí ni problem tèmi? Now be one. Sori, ẹyẹ ilé ló bá yín tán tẹ́lẹ̀. Tí bá jẹ́ kí adìẹ fẹsẹ̀ bọ́, you're gonna be in trouble. Bóyá ẹ fẹ́ kí n kọ́kọ́ torture yín náà, right? Now, let's treat ourselves like good civilians. Hmm? Ẹ wá dá mi lóhùn sí. Kí ló dé tẹ̀sẹ̀ pa Báyọ̀ Adégòkè?
Lórí gbogbo tó náwó. Ẹ mọ nǹkan sá. Ẹ wo, Peter Adé máa sọ. Mo dẹ̀ máa sọ bí gbogbo ẹ ṣe jẹ́. Iṣẹ́ oríran mi ni mo jẹ́ o. Ilẹ̀ ìyá ti wá. Màmá tó jayé jù, màmá tó mẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, màmá, mo ṣe kankan, mo stand by, mo ti dúró déédéé báyìí. Kọ́ yín náà ni mò ń retí. Ẹ̀ẹ́ àjẹkù ti set nìyẹn. Èmi á kọ́ yín lára nísinsìnyí, kò sí nǹkan tẹ́gùn mi ń fi àárọ̀ ṣe tó lóun ò fẹ́ jò. Kí iṣẹ́ kí ló gbà? Ah, irọ́ irọ́, tẹ́ bá ti wẹ̀ ẹgbẹ́ ọ̀tún yín sí àbẹ̀wò ẹgbẹ́ òsì àbẹ̀wò ẹ̀yìn, èmi lẹ máa rí, ẹ fọkàn yín balẹ̀. Fílẹ̀, màámi, mo ti káwọ́ sókè fún yín. Ẹ màá kàn yín lára ń sìn. Thank you ma, thank you ma. Ah, thank you. Iṣẹ́ dí ọmọ aláṣẹ jẹ, òwò ọmọ aláṣẹ là. Ọmọ kú ayé, ó ti sẹ́ẹ̀tì mi lọ bẹ̀rẹ̀ mọ́.
Bó ṣe jẹ́ gan nìyẹn.
Àtẹ̀kọ́ tẹ ti ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn ni mo ti ń wò pé ṣé nítorí nǹkan kékeré yìí lẹ wá ń dara yín láàmú fún? Lè ò tún nǹkan kan, ṣé yẹn lẹ wá ń káyà sókè fún? Ó kéré gan-an, ó kéré nù nǹkan táwa máa ṣe. Ẹ̀yẹ kò fún wa ní details, ká kàn gbọ́ full details, ó bá tán.
Mo ti mọ̀ pé ìwọ náà ló lè ṣe ni mo ṣe gbéṣẹ́ yẹn wá fún ọ. Mo wá bẹ̀ nítorí Ọlọ́run, bá mi ṣiṣẹ́ yìí perfectly.
Mama, ṣe fẹ́ gbọ́? Ọmọ tuntun kò kí ń ṣe àkọ́pọ̀ àjẹ́ fáwa. A máa ṣiṣẹ́ lè perfectly.
Ó dáa. Mo wá ń promise yín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí pé tó bá lè ṣe successful job fún mi tí ò sí any traces, obìnrin máa gbó.
Traces bó nìyẹn ti fẹ́ wáyé? Kò sí ìgbọ́jọ́ ń jẹ́ traces inú iṣẹ́ táwa bá ṣe, torí pé tígi bá ti ń dá báyìí, ẹyẹ ń fò lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ó dà abẹ́rẹ́ àlọ́ kọ́lọ́gùn tó di.
Ó ti yẹ.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
All right.
Okay.
Ṣé ẹ dẹ̀ mọ̀ bí a ṣe lè rí Miss Àtinúkẹ́ yìí?
Ah, dáàdì mi ṣe rí.
Adédájì ẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Ta lè gbọ́n ẹ̀?
Ah, ọ̀gá ọlọ́pàá. Tó bá jẹ́ Mrs. Àtinúkẹ́ ni, àwọn mọ̀ ń pa ẹ̀.
Ta ló mọ̀ pa ẹ̀? Ṣọlá burúkú ni ẹni. Wà á tún jẹ́ kó tún gbà mí ẹlẹ́kejì, èmi mọ̀ pa ẹ̀.
Ọmọ pa ẹ̀.
Ah! Mo ti bá sẹ́rìn láyé mi á sè.
Bóyá tẹ ojú ẹ̀ kalẹ̀ fún ìfáyà tó fún ẹ, ìwọ náà fún nígbà yẹn kan.
Tó bá fún mi, mo mọ̀ kó máa fún mi lọ́bọ̀ tó lè má lè fún mi. Ṣáà ṣáà fún mi bá ṣe wù.
Lóòótọ́ èmi ni mo fi ìlara pa Báyọ̀ láì mọ̀ pé mo fọwọ́ ara mi ṣera mi ni. Ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti Báyọ̀ nígbà tá a wà ní school. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi ni Ṣìndára láti ilé wa.
Jọkẹ́ máa bẹ̀rẹ̀ nìyẹn. Bí òun ṣe máa ń dáyàn dúró ń tiẹ̀ ní èmi ọ̀rọ̀ tiẹ̀ yé mi rárá, kò kí ń ṣe kí aláyé tiẹ̀.
Fẹ́mi, má bínú jù tó lọ, má bínú.
Kò sọ pé kí n má bínú ni, wọ́n náà wò time ti against you already now.
Ọ̀yá, má bínú, má bínú, má bínú, má bínú.
Kí ni ẹ ti bà ẹ́ jẹ́ jù? Anytime tí a bá ti ń jáde, wàá ṣàmì sọ pé o delay wàá ṣọ́ pé time tí o ti wà against you already.
Ó ti ń bínú jù, má bínú. Má bínú, ó dà ní torí ó fẹ́ gbé wa ń kọ báyìí.
Ha! Mi máa ti pè. Ẹni tí mi bá dẹ̀ ti kọ́kọ́ pè léléyìí o.
Ṣé yẹ kó ṣe Ṣé ń gbọ́ṣẹ́?
Mo gbàgbé ni Ọlọ́run.
Ṣé yẹ kó ṣe máa pè?
Hello Báyọ̀. Báwo ni?
Dá padà lọ sọ́jà jọ.
Yeah, mo ti ń bọ̀ náà, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Ẹ ó yá.
Afọ́jú ò kì í tà.
Ṣé sport yẹn ló wà?
Ó yára ká lọ fún mi.
A ti get set.
Okay, ẹ má worry, má dọ́dọ̀ yín sìn.
Alright, àwọn máa expect ẹ.
It's alright, it's alright, mo ti ń bọ̀. Alright, hey guys.
Ẹ ọmọba.
Mo ní láti run o. I suppose catch up with Tinuke abeg.
Ẹ
Ẹ ṣá mọ̀ náà. Ẹ ṣá máa para yín.
wàá ṣe kó tó dé. Ya mọ́ṣúárì ló máa wà.
Wàá kú mo fún ẹ ní permission.
Mọ́ṣúárì ló máa wà.
Òrí Romeo and Juliet. Ẹ play. Play, play for me.
Ẹ but ọ̀rọ̀ pàdé ẹ̀ yìí gan ó sú mi o. Àbí ọ̀dọ̀ Tinúkẹ́ ló kọ́ sọ pé òun lọ ẹ̀?
Ọ̀dọ̀ Tinúkẹ́ náà ni o.
Kò dẹ̀ lè sọ fún pé òun love ẹ̀, kò ní lè sọ̀rọ̀ fún.
Ìyẹn náà ó ti sú mi o. Báwo làwọn èèyàn ṣe jọ wọn máa tẹ̀léra wọn kiri tó dẹ̀ lè come out? Just come out, tell her your mind. Ah, ó sú mi fún bọ̀bọ̀ ìwọ̀n ló mọ̀ ṣá problem tiẹ̀ dẹ̀ ni.
Anyway, jẹ́ kí mi rán ẹ lọ prison. Big three.
Ah, òbí ṣá.
Ìwà ni ó lọ sọ́jà big three.
Kò sí wàhálà, wọ́n ti gbé fún àbí.
Ànàpá ni. Oya continue.
Wọ́n ti gbé fún.
Ká ní mo dẹ̀ ti wá mọ̀ ní gbogbo èyí tí mo fi jókòó síbi tí mo ń retí ẹ̀, máa ti pò wọ́n á ti dé bí báyìí.
Ẹ ṣe bẹ́ẹ̀ àti ké ó ti pẹ́ ẹ ṣe kíni kan. Tí ẹ dúró, ṣebí téèyàn bá láìkì yàn, wá pè wá sọ fún wa jẹ́ kó mọ̀.
Àjọkẹ́, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? So nílẹ̀ Yorùbá wa yìí, tèmi àti ẹjọ́ mọ̀ tájọ wà nínú ẹ̀, ṣé obìnrin ló máa ń pe ọkùnrin ni? Àbí ọkùnrin ló máa ń pe obìnrin sọ fóbìnrin wípé mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ o? Ah, èmi ò lè ṣerú ẹ̀ o.
Ó lè ṣe bẹ́ẹ̀.
Láyé mi lè ṣerú ẹ̀.
Ọ̀gbẹ́ni fi gbogbo yẹn lẹ̀.
Kò sínú dáyárì mi.
Ò dẹ̀ rọra kí ló lè tó yẹn. Ayé ń ṣòro ẹ̀ máa.
Ọ̀ lè ṣerú ẹ̀.
Wá sọ feelings ẹ̀ fún wa jẹ́ kó mọ feelings ẹ̀, òun lè má mọ̀. Ó lè má mọ̀ pé òun ní feelings kankan fún òun. Bó ìwọ pé jẹ́ kó mọ̀. Ó bẹ́ta kó sọ feelings ẹ̀ fún. Èmi rí síbẹ̀síbẹ̀ sí ọ̀rẹ́ tẹ̀ ń ṣe. Ọ̀rẹ́ kí lajá yín bẹ́kùn ṣe. Ọkùnrin àti obìnrin ẹjọ́ ń ṣọ̀rẹ́. I must spare me the details.
Oh, nǹkan tó ń try láti sọ ń sìn ni pé o ò rí as big deal.
Yeah.
Oh, wò ó, sórí ní tèmi o, mi ò lè ever sọ feelings mi fọkùnrin. Ọkùnrin tó bá rí mi tí ò bá lè sọ fún mi pé òun like me, to hell with him. Yeah. Because tí Báyọ̀ bá lè pè mí, kó sọ fún mi wípé òun fẹ́ kémi àti òun o, kájọ máa ṣeré wọlé wọ̀de o. Àjẹpọ̀ Ọlọ́run ò lọ́wọ́ sí ni. Yeah, tọ́lọ́run bá lọ́wọ́ sí, á sọ fún mi pé òun like me.
Ó dáná. Tó o bá gbọ́ tèmi, mo ti gbọ́ tiẹ̀ o. Àbí?
Look at you.
Wetin you dey try look?
Why are you hiding your phone? Why?
What do you want to see? Kí ló fẹ́?
Mo ti rí nǹkan tí mo fẹ́ rí. What are you doing with nude pictures?
Ah, what's your own now? Allow me jọ.
Hey! Ó gbogbo tó wò.
Kí ló kọ́ ẹ? Kí ló tẹ̀ mú òun fún mi náà? Allow me now. Ah ah.
Gbogbo nǹkan tí mo fẹ́ rí ni mo ti rí lórí fóònù already.
O ò rí nǹkan kan, o ò rí nǹkan kan. Go and face your own phone. Ah, ṣebí you have your own phone.
Look.
Ẹ kú ilé o.
Ah, my auntie.
Ẹ káàbọ̀. Báwo lọjà?
Ọjà wà bẹ́ẹ̀ jàre.
My auntie.
Báyọ̀ báyọ̀.
Kó jọ́ mẹ́ta o.
Báyọ̀ báyọ̀.
Èmi ni ẹ mọ̀.
Ọ̀rẹ́ ìyọ rẹ̀, akóbá ni ó ń yára wọn.
Àkóbá ni bíi ti báwo.
Gbogbogbogbo ẹnu òṣì sàn dáálé kélé mi ń tá máa rí sí nìyẹn. Kí ló ọmọ tó ń jẹ́ ẹ̀fẹ̀ kan tó bá mọ̀ ló máa máa yọ ẹnu sí.
Ó yà mí lẹ́nu. Àbẹ́rẹ́ bó ṣe ń rà kú bíi Montana.
Yàrá kí ni ọ̀rẹ́ máa dágun ẹ̀.
Ayé tí ó yẹ
Wo ẹ máa ṣe fàájì tí ìjà ìmọ̀ wọlé lọ ṣẹ̀dé láti ṣọ́ọ̀bù ẹni jọ.
All right, auntie, ẹ ṣé gan. Ẹ kúkú bá wa mú nǹkan bọ̀.
Ẹ wo ó bá dìgbà mi.
All right, ma.
Mo ń bọ̀ wá bá yín sìn. Bring your
Why is it give me my phone? Hey, Tinu baby. How you doing? Good to see you. Ah, hello. How you doing?
I'm very well.
How is it?
Lest I forgot. Shindara, This is Bayo. Bayo, this is Shindara.
Wow. Nice to meet you once again.
It's a pleasure.
What a great, beautiful lady. Ó tún gbọ́ rẹ̀ fine boy.
Orí bó ṣe rí.
Ah, ah, ó ga gan.
Jọ, mo fẹ́ lọ restroom. Ẹ jọ̀ọ́, bó ni ladies wà?
Okay. Once you step outside, the first turn to your left, you find a restaurant there.
Yeah. Sorry.
Ọmọ kan, that your friend, that lady is beautiful.
Are you kidding me?
Mo fọ́ fún ọmọ yẹn gan. As in, I'm not joking. Jẹ́ kí n máa.
Eh? Báyọ̀, ìwọ.
For real.
Má sọ fún mi pé omi ní nǹkan tó ń sọ.
Ọmọ yẹn dùn, ṣòro ni, ọmọ yẹn clean. Jẹ́ kí n máa jẹṣẹ́ ẹ̀ náà. Ní sùúrù, ṣé mo sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀? Ah, you na my person now. You na my person now, we be now. Ṣé mo sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ lọ́jọ́?
Mo ti gbọ́ ẹ, tó bá ti dé, màá explain.
Yeah, that's my babe. Ní sùúrù.
Mo ń sọ fún ẹ. Jẹ́ kẹ́ni mo máa ń dẹ.
Ah.
Sọ feelings ẹ fún. Onírọ́ wọn ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá bóyá ló mọ̀ pé ayé ti lajú ju gbogbo yẹn lọ. Now, ó ti bọ́ ọmọ ẹ lọ́wọ́.
Ah!
Ṣé kò ìbọn ọmọ ẹ lọ́wọ́ ni?
Ọlọ́run ní jẹ́ kó mọ́ mi lọ́wọ́.
Bóyá òun gan ní feelings fún ẹ tẹ́lẹ̀ tó wò ó pé closeness ẹ̀yin méjèèjì ni òun ò ṣe lè sọ. Pé bóyá tóun bá tiẹ̀ sọ, o lè lọ bínú. Mo dẹ̀ sọ fún ẹ, gbé súnmọ́ bọ̀bọ̀ ẹ̀, gbé súnmọ́ bọ̀bọ̀ ẹ̀ onínú ẹ kéde kan fakọ sí. Ṣé wọ́n ti wá gbà lọ́wọ́ ẹ̀? Ẹni tó tún close mọ́ ọ̀rẹ́ ẹ ló tún gbà mọ́ ẹ lọ́wọ́. Ó ní pé yẹn mọ̀ nǹkan tó dáa. Yes.
Ká ní mo tiẹ̀ mọ̀ pé lórí burúkú lọmọ tó ń pè ń ṣe ń dára. Mi ní mú lọ síbẹ̀ yẹn jọ yẹn. Ah! Lóòótọ́ ni Báyọ̀ rí tó lóun láìkẹ́. Gbogbo irọ́ ọkùnrin mi dẹ̀ ní wípé ah, ṣì ń dára sí Báyọ̀. Irú kan bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀ láíláí. Kí ni Báyọ̀ ló bá ṣì ń dára fún báyìí? Níṣe ni ṣì ń dára kọ́ ọ̀hán Báyọ̀ ni mo ní ah! Kí ló wà lè tó yìí? Tí wọ́n kì í ṣe pé lórí burúkú ni ṣó ti ń wọ́kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ah! Ṣì ń dára. Ọmọ ẹ̀ máa jọ mí lójú o. Ó máa jọ mí lójú, ọ̀rẹ́ mi. Ah! Ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún pa ṣọṣọ nú ẹ̀. Ah ah! Kéèyàn má mọ béèyàn ṣe jẹ́ síyàn. Kókó dẹ̀ ríyàn mọ́yàn kó dẹ̀ fẹjú mọ́ tó bá yẹn.
Jọ ṣo introduce ara ẹ̀ sí ni.
Ah, ó wrong.
Àbò jẹ́ kó mọ feelings ẹ ni. Má blame ọmọ ọlọ́mọ o. Ìyẹn ni mi fẹ́. Má blame ẹ̀.
Ọ̀rẹ́, ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ. Ṣé tèmi ò ti wá padà gbé báyìí? Ṣé tèmi ò ti padà gbé báyìí? Gbogbo wàhálà tí mo ń ṣe lórí Báyọ̀ láti jọjọ́ ẹ̀. Ṣé tèmi ò ti padà gbé báyìí?
Tí ò gbé tí ò gbé wàá kọ̀ gbà kámú ni wàá gbà fọlọ́run. Torí kò sẹ́ni tó máa dẹ́sẹ̀ wèrè tí ò ní mú.
Ẹ́
Yeah, ó ti rí ni opportunity ọmọ ọlọ́mọ ló dẹ̀ ti mú. So wàá gbà fọlọ́run ni wàá farabalẹ̀ the next person tó ní fakọ sí.
kíkẹ́ ìyẹn ni kò má sọ. Ìyẹn ni kò má sọ rárá. Tó bá ti mọ̀ wípé o ò lè dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, má wulẹ̀ mú sí i. Kí ló ṣẹlẹ̀? Ah ah.
Ó jẹ́jẹ́ tètè advice ẹ̀ sórí gbé orúkọ ẹ̀yẹn kó gbé wálẹ̀. Next person tó bá rí kó họ oníkálukú họ ni tí gbogbo yẹn lẹ̀ kò sọ̀rọ̀ ẹkún.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Báyọ̀ ò níbi kankan tó ń lọ. Ṣe ń dára sí Báyọ̀ kò lè work. Ah.
Olórùka tó gbòkà ẹ̀ ó kú bàbá ńlá ẹni tó máa jẹ́ ẹ̀ bá ẹgbóúnjẹ wá.
Ẹ bọ̀ sọ̀rọ̀. Tó ló ṣe wá ní kàbáyé.
Eré ni mo pe ọ̀rọ̀ ìfẹ́ wọn àfìgbà tí wọ́n ṣe ìgbéyàwó.
Tinúkẹ́, Tinúkẹ́, kí ni kí ló dé, kí ló ṣẹlẹ̀? Tí mo wá pè pé látẹ̀kọ̀, kí ló fà rònú? Wọ́n sọ fún mi pé kò tí pásítọ̀ sọ, òun ló fà rònú báyìí. Ẹ́
Àǹtí mi, ṣé kò tó rò ni? Ṣé kò tó rò ni? Ẹ́ wọ́n ní pé ibùjókòó mi pé ẹlòmíì ti gbà mọ́ mi lọ́wọ́. Ẹ wá ní pé kí n má ronú. Ṣó lè possible kí n má ronú ṣá? Ẹ dẹ̀ mọ̀ ọ̀rẹ́ mi yẹn. Ọ̀rẹ́ mi tó yẹ pé ó ní ìgbéraga burúkú burúkú. Ẹni tó yẹ pé àìní tí sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ tó máa sọ fún mi wípé ìgbà tẹ́ pé mi ò mi gbé lé ọkọ mi lè mọ bó ṣe ń rí lára. Alanu pàkà kó máa sọ̀rọ̀ ọ̀dẹ̀, á máa sọ̀rọ̀ òṣì. Ìgbéraga ti ba yí ẹ̀jẹ̀. Ṣé irú yìí ṣé mo rú ọ̀rọ̀ tí èèyàn máa tún máa sọ sí mi?
òótọ́ ni, ó mà tó rò lóòótọ́, òótọ́ ni. Ṣùgbọ́n ṣó fẹ́ gbọ́, ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ìwọ ló fà á?
Bíi ti báwo? Kí ni mo fi fà á?
Bíi ti báwo? Màá sọ̀dí tó fi fà á fún ẹ. Ṣé mi ò sọ fún ẹ ni? Ọmọkùnrin bó ṣe ń wá síbí báyìí fẹ́ ó nu ẹ̀hún sí jẹ́ kó mọ̀ pé o nífẹ̀ẹ́. Wàá máa ṣe ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni o, you are tight o, you are kíní kan o. Ó wá délẹ̀ tán nísìn. Ẹ́ ṣé ẹ̀ ló ṣe fẹ́ fi ìrònú ṣe rẹ lè ṣe báyìí?
Àǹtí mi, ẹ̀yin náà ẹ̀gbọ́n nǹkan tẹ́ ń sọ. Ọkùnrin ò dẹnu ìfẹ́ kọ mi, ṣé mi ni kí n máa dẹnu ìfẹ́ kọ mi?
Ayé ń ṣe irú ẹ̀. Wọ́n ṣe kọkùnrin réjò kóbìnrin pa, kóbìnrin réjò kọkùnrin pa, péjò má ti lọ ni. Obìnrin lè sọ fọkùnrin pé mo nífẹ̀ẹ́ ẹ, kò sí wàhálà, o ò ṣáà lè sọ. So ìrònú ló wá lè ṣe é sìn, o ṣáà ti ronú báyìí, wọ́n dẹ̀ ti gbọ́kọ, kò sí ìyọnu, lọ wá jókòó síbi ọ̀rọ̀ ni.
Ìwọ lọ, ṣé mi wọ́n ní padà wá lọ́kọ báyìí ni? Ṣé mi ní padà lọ́kọ báyìí ni? Kàkà kíkú má jẹ sèse ni. Àyà fi ṣàwàdà nù.
Nígbà tí o máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ, ó sọ wípé ó fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ lọ́nà wo?
Àṣé ọ̀nà tí Ọlọ́run máa ń gbà láti fi lè mú kádàrá ẹ̀dá wá sí ìmúṣẹ. Àṣé ó máa ń mú ìjákulẹ̀ dání tẹ́dà máa rò pé ó ti tán fóun. Pásítọ̀, mo rí pé pè mí nípè pàjáwìrì ni mo ṣe sáré pé kí n yọjú sí yín.
Ogun tá a máa rí, tá a máa fi rí nǹkan ìjayà, Ọlọ́run ní ṣe fún wa. Ṣe rí Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run òtítọ́ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà dẹ̀ ti ṣe mọ̀ mí, ẹ mọ̀ wípé tí mi ò bá rí mi kì í sọ. Òun ló jẹ́ kí n pè yín ní ìpè tí mo rí, torí àwọn nǹkan tí mo rí gbọ́dọ̀ sọ fún yín. Ṣé ẹ rántí ìgbà kan tí mo sọ̀rọ̀ kan fún yín nípa ẹ̀yin àtọmọkùnrin tí ẹ jọ ń jáde, tí mo ní tí ẹ bá lè ṣe dáadáa papọ̀, ibùjókòó ayọ̀ tó dáa ní fún yín?
Bẹ́ẹ̀ni.
Àwa mú mi ríran kan ní àárín ọjọ́ mẹ́ta yìí wípé ẹ fẹ́ gbé ìgbésẹ̀ kan, èyí tó túmọ̀ sí pé kó má lọ àfẹ́ ti pinnu àti ètò tí Ọlọ́run ní fún yín.
You can't be serious.
Dúró, ṣé mo fẹ́ máa parọ́ mọ́ Ṣindára ni? Do I want to lie? What will I gain tí máa parọ́ mọ́? I saw all the evidences. In fact, I never believed Shindara could stoop so low. Kó máa ní affairs pẹ̀lú mi, security man mi, ọ̀rọ̀ pọ̀ for that matter.
Oh my God. If I may ask, kí ni nǹkan tó sún Ṣìndára dé gbogbo bẹ̀rẹ̀ yẹn?
I don't know. Tinu, I don't know.
And what was your reaction when you saw all those things?
Báwo mo ṣe fẹ́ react? For crying out loud. Báwo mo ṣe fẹ́ react? I just told her to pack out of the house. I never want to see her in that house again. And èmi mo fà now. It's all my fault. Tó bá yẹ pé gbogbo ìgbà tí mo ti ní feelings fún ẹ ni mo express ẹ, maybe gbogbo tó ṣẹlẹ̀ yóò bá ti má ṣẹlẹ̀. But I was scared pé tí n bá bẹ sọ̀rọ̀, o lè má gbà. So that was why I kept it.
Are you kidding me? Are you joking? So, ìyẹn ni pé o ní feelings for me right from day one. Gbogbo bá ṣe jọ máa ń ṣe yẹn, ó máa ń ṣe é bí kémi àti ẹjọ́.
Tinu, I've actually been dying for you. I won't lie to you.
Oh my God. I also have feelings for you.
Are you serious?
For real.
Tinu, you had feelings for me.
Of course I do.
Oh, stop.
Ewu, pásítọ̀, mo ń bọ̀, ẹjọ́, ẹ jẹ́ kí n mẹ́kọ̀ọ́. Mo ní láti mẹ́kọ̀ọ́.
Ẹ fẹ́ mi kọ ṣùọ́.
Mo fẹ́ mẹ́kọ̀ọ́. Hello, Skibo. Jọ̀ọ́, mo ní kí n béèrè pé iṣẹ́ tí mo gbé fún yẹn, ṣé ò ṣáà ti ṣe ṣá? Ah! Ah! Ó ti ṣe kẹ̀! Ah! Ah! Mo dáràn! Ah! Ah! Ó ti báyé mi jẹ́!
Kí Olúwa kí ó máa ṣe
Ó ti báyé mi jẹ́! Ó ti báyé mi jẹ́! Ah! Ah!
kí Ọlọ́run gbàkóso. Ṣe bí wọn ṣáà ti àbí kí.
Bí mo ṣe fi ọwọ́ ara mi ba ètò tí Ọlọ́run ní fún mi jẹ́ nìyẹn.
Ayé burú, ènìyàn máa ń ṣèkà o. Ayé burú, ènìyàn máa ń ṣèkà o. Ayé burú, ènìyàn máa ń ṣèkà o. Kí ló dé náà tá fi ń para wa?
Ó ga o. Àṣé ìgbà míì ibi téèyàn bá fojú sí báyìí, ọ̀nà kí ń gbàbẹ̀ o.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ farabalẹ̀ ṣe ìwádìí wa ká tó máa conclude.
And to think of it, ta ti ń ronú wípé bọ̀bọ̀ ọ̀rọ̀ pọ̀ yẹn àti Ṣìndára, àwọn náà pa Mr. Bayo. Ha, it's unbelievable.
Sincerely, because like, ta ló lè ever ronú kan Tinúkẹ́, ọ̀rẹ́ Ṣìndára, pòun ló pa Mr. Bayo nítorí àǹfààní ara títí ẹ̀?
Ọ̀gá.
Anyways, kudos to Inspector Jide, because tí ò bá kí n ṣe máa nìyá kó máa fìyà jẹ aláìṣẹ̀.
When it comes to Inspector Jide, gbàfà ọ̀gá ẹ̀ ni. Àwọn yẹn, ẹni iṣẹ́ tó bá dé orí tébù wọn báyìí, wọ́n á tu yánmayàmá, wọ́n á fọ yẹ́lẹyẹ̀lẹ ni. Wo, gbàgbé ọ̀rọ̀.
The man is just so intelligent.
He's just too ẹni iṣẹ́ tó bá ti dórí tébù wọn báyìí, wọ́n máa ń fọ yánmayàmá.
The man
Ayé burú, ènìyàn máa ń ṣèkà o. Ayé burú, ènìyàn máa ń ṣèkà o. Ayé burú, ènìyàn máa ń ṣèkà o. Kí ló dé náà tá fi ń para wa? Ayé bínú káwọn wọ́n sọ káwọn sómi. Ayé bínú iyọ̀ wọ́n dá iyọ̀ sí pẹ̀ o. Ènìyàn burú, wọ́n fẹ́nìyàn ṣẹ̀ṣọ́. Kí ló dé náà tá fi ń para wa? Ayé burú, ènìyàn máa ń ṣèkà o. Ayé burú, ènìyàn máa ń ṣèkà o. Ayé burú, ènìyàn máa ń ṣèkà o. Kí ló dé náà tá fi ń para wa? Investigation, ìwádìí ńlá ni, 'cause we don't know, ó tójú sú mi. Investigation, ìwádìí ńlá ni, 'cause we don't know, ó tójú sú mi. Aláìṣẹ̀ lẹ́nu lọ sọ́nà rè má bọ̀ ó, ẹ ò tiẹ̀ rò ó, ìkúnlẹ̀ mẹ́sàn-án àbíyamọ. Àbíyamọ ó kú ọ̀rọ̀ ọmọ. Àbíyamọ ó kú ọ̀rọ̀ ọmọ. Ohun tó pamọ́.